Rẹ fọ́.
Ọ̀pá irin rẹ̀ fọ́.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbé àsíá yẹn sókè dáadáa kó kọrin yẹn tayọ̀tayọ̀. Raise the flag and sing the song with joy. Ìjọba ìfẹ́ dà.
Ìjọba ìfẹ́ dà.
Àti tàlàáfíà.
Àti tàlàáfíà.
Gbàwo ní ìríra?
Báwo ni ìríra?
Yóò tán bí tọ̀run.
Tí ó tán bí tọ̀run.
Àkókò náà á dà.
Àkókò náà dà.
Tọ́tẹ̀ yóò parí.
Tọ́tẹ̀ yìí ó parí.
Ìkà àtìrẹ́jẹ.
Ìkà àti ìrẹ́jẹ.
Pẹ̀lú ìfẹ́kùfẹ́.
Pẹ̀lú ìfẹ́kùfẹ́.
Olúwa jọ̀ọ́ dìde.
Olúwa jọ̀ọ́ dìde.
Wánú agbára rẹ.
Wánú agbára rẹ̀.
Fi ayọ̀ fún àwa tí ó ṣàfẹ́rí rẹ.
Tí ó ṣàfẹ́rí rẹ̀.
Ẹ̀dá ń gé ọkọ̀ rẹ. Kókó oúnjẹ agbó rẹ.
Kókó yẹ àpò rẹ̀.
Ìwà àtìjú púpọ̀.
Ìwà tìjú púpọ̀.
Ó fi hàn pé ìfẹ́ tutù.
Ìfẹ́ tútù.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
A lè pè wọ́n ní akọni tí ó la ìlú òtítọ́ kọjá.
You can call him a valiant man that passed through the righteous land.
Tí ọ̀pọ̀lọpọ̀ wá wá bí ó bá pé 1 million ẹ̀ tó 600 600 thousand.
At least you'll be 600,000 in number in Ondo State.
Ìwọ ọmọ rẹ gan gbọ́rọ̀ sí ọ lẹ́nu Ìwọ yẹn lọ àwa máa bú àwọn ẹni òkè.
Even your own child is not listening to you. And you are the one that will be criticizing people of the top.
Ẹ jẹ́ yí padà sí Olúwa.
You better change to God.
Kẹ́ ẹ mọ ibi tí ìṣòro wà kó o rí pé ìwọ gan ó wà lára ìṣòro.
You should see where the problem is and you should see yourself part of the problem.
Kẹ́ kí ìgbà ìrọ̀rùn bá lè dé bá wa.
So that the time of ease can come to us.
Kí àwọn àyípadà rere bá lè wá.
So that the heaven of good change can happen to us.
Ṣùgbọ́n láìsí wọ̀nyí kò lè sí àyípadà.
Without this word, there will be no change.
Irú àwọn aṣáájú tí ó la ìlú òtítọ́ kọjá ní ilẹ̀ Yorùbá ń bí.
The type of leaders that pass through the In
Ṣé ẹ lè fún mi ní adarí kan tó jẹ́ olótìtọ́ l'Ondo State rí nígbà ayé àtijọ́?
In Yoruba land here, can you give me a faithful leader in Ondo State?
Ẹ lè sọ nípa Ajásin.
You can talk about Ajásin.
Ìyẹn ni pé ẹ lè ẹ rí i pé Ajásin ní ìtàn.
Kò sí Ajasin has a history.
Ṣùgbọ́n ṣé Ajásin nìkan
Is it Ajasin alone
ni ó yẹ kó ká ìmọ̀ rántí sí?
that we should be remembered?
So wọ́n orúkọ wọn wọnú ìwé àwọn akọni.
And their name has entered the book of the valiant men.
Ní ọ̀pọ̀ ìgbà a tún máa rántí sí Bọ́lá Ìgè.
Most of the time we remember Bola Ige.
Pé àwọn akọni ni wọ́n.
These are the heroes.
Àwọn akọni lójú adájọ́.
The heroes before the judge.
Ṣùgbọ́n àwọn akọni wọ̀nyí wọn ò jẹ́ pẹ́.
But this judge, this valiant men, they don't let them take long.
Ohun tí mo sọ fún yín lẹ́ẹ̀kan nìyẹn. Àwọn tó fẹ́ wúlò forílẹ̀-èdè.
Those that want to be useful for the nation will kill them with sudden death.
À ń fi kú òjijì pa wọ́n. À ń fi àwọn ẹ̀sùn búburú rọ̀ wọ́n lóyè.
Will use evil.
Ó yẹ kí wọn náà ti dókè.
You should have been on the top.
But àwọn ẹ̀sùn tán kà sí ọ lẹ́sẹ̀.
For all the fault they have gathered against you.
Kò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀.
That has never allowed you to talk.
Mo pe agbẹjọ́rò òde ọ̀run.
I call on the heavenly solicitor because of you.
Nítorí rẹ lónìí. Yóò gbẹjọ́ rẹ rò.
God will solicit for you.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Obafemi Awolowo.
A lè pè wọ́n ní akọni tí ó la ìlú òtítọ́ kọjá.
You can call him a valiant man that passed through the righteous land.
Tí ọ̀pọ̀lọpọ̀ wa wá ń gbé ìgò wọn sójú lónìí.
Many of us, we are not using our spectacle.
Tá a dé fìlà wọn lónìí.
We are putting his cap.
Ṣùgbọ́n tí ìwà wa yàtọ̀ sí tiwọn.
But our deeds is quite different from his.
Tí ìṣe wa yàtọ̀ sí tiwọn.
Our behavior is quite different from his.
Tí ìrìn wa yàtọ̀ sí tiwọn.
Our work is quite different from them.
Wọ́n la ipa wọn nípa.
They have an impact.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó ti kú lóńdó sí.
Look at diverse some politicians have died in Ondo State.
Tẹ́ ẹ bá gbúrò wọn, ẹ gbọ́ àkútúkú wọn lọ́nà ọ̀run.
When you are about them, you said die more and more.
Ṣé wọ́n lè sọ pé àkútúkú Ajáṣin lọ́nà ọ̀run?
Can they say Ajasin to die and die the more?
Away.
Kí la máa sọ nígbà tó bá fi orílẹ̀-èdè
What are we going to say about you while you leave this nation?
Irú àwọn Nnamdi Azikiwe.
Nnamdi Azikiwe.
Wọ́n jẹ́ àwọn akọni tí wọ́n la ìlú òtítọ́ kọjá.
They are valiant men that pass through the righteous land.
Nígbà tí orílẹ̀-èdè ò tí ì lọ́rọ̀.
Why the nation is yet to be wealthy.
Orílẹ̀ ọ̀run ṣọ̀fọ̀ lórí Nàìjíríà.
Heaven is mourning upon Nigeria.
Torí pé a ò rí àwọn akọni tí ó lè mú àyípadà dé.
Because we don't find a valiant man that can bring a change.
Láti ìṣẹ́jú yìí lọ.
As from this moment, the hand that will touch you,
Ọwọ́ tó máa kàn ọ́ tó fi wúlò fún Ondo State.
that will be useful for those states.
Ọwọ́ tí ó kàn ọ́ tí ó fi wúlò fún Nàìjíríà.
The hand that will touch you, that you be useful for Nigeria.
Ọwọ́ yẹn máa bà lé ọ lónìí o.
I will follow you today.
Irú àwọn Tafawa Balewa.
But people like Tafawa Balewa, they are the valiant men that pass through the righteous land.
Wọ́n jẹ́ akọni tí wọ́n la ìlú òtítọ́ kọjá. Wọ́n jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tí a dá ọwọ́ lé àti àwọn mìíràn tí a ò lè máa sọ tí wọ́n ti la ìlú òtítọ́ kọjá.
They are the knowledgeable ones that was laid hand upon. And some others that we cannot even mention. That are passed through the righteous land.
Lára wọn, mi ò lè ṣàìmọ́fẹ́nu kan Apostle Ayọ̀ Babalọ́lá
Part of them I cannot but mention Apostle Ayo Babalola that passed through the righteous land.
tí ó la ìlú òtítọ́ kọjá tí ó dá wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
And he has restored us back to God.
Eléyìí tí gbogbo wa wá ń bo sí abẹ́ orúkọ wọn lónìí.
The one we are now hiding under his name today.
Ọ̀pọ̀lọpọ̀ bo sí abẹ́ orúkọ àwọn àyànfẹ́ wọ̀nyí.
Many are hiding under the name of this hero and are using their name to do people.
Wọ́n fi orúkọ wọn jalè lu jìbìtì. A ò lè ṣàìmọ́ sọ nípa bí Bishop Ajayi Crowther.
We cannot but mention Bishop Ajayi Crowther.
Àwọn tó la ìlú òtítọ́ kọjá.
These are the people that pass through the righteous nation.
Àwọn tí wọ́n ní ipa ní ìlú òtítọ́.
These people that have impact in the righteous land.
Lẹ́yìn wọn la wá rí oríṣiríṣi bishop.
After them we have the bishop.
Lẹ́yìn wọn la wá rí oríṣiríṣi apostle.
We have the series of apostles.
Ẹni tí ò mọ̀ túmọ̀ Bíbélì tó ń jẹ́ apostle.
Somebody that does not know the meaning of the Bible and they become an apostle.
Ẹni tí ò mọ̀ túmọ̀ Bíbélì tó ń pe ara ẹ̀ ní bishop.
Someone that does not know the meaning of apostle of the Bible is calling himself The one that does not even know how to hear the voice of God is calling himself a prophet.
Ẹni tí ò mọ̀ bá ṣe gbóhùn Olúwa tó ń pe ara ẹ̀ ní wòlíì. Àwọn èèyàn wọ̀nyí wọ́n dúró sí ojú ọ̀nà Olúwa.
These people stand in the way of God and the way out.
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ àti fẹ́ lọ gbàdúrà.
You want to go and pray?
Second Chronicle chapter 20.
Second Chronicle Chapter number 20.
Second Chronicle chapter 23 and 4.
Second Chronicle chapter 20, verse 3 and 4.
Jèhóṣáfátì sì bẹ̀rù. Jèhóṣáfátì sì bẹ̀rù.
Ẹ máa gbọ́, Jehoshaphat bẹ̀rù. Ó yẹ kẹ́rù wà nú ọkàn ẹ̀yin ọmọ Nàìjíríà lónìí.
Jehoshaphat's fear.
Ó yẹ kí Nàìjíríà fún yín ní ẹ̀rù nínú báyìí.
Nigeria should give you a great fear.
Jehoshaphat bẹ̀rù.
And Jehoshaphat fear.
Ó sì fi ara rẹ̀ sí àtiwá Olúwa.
Ṣé ẹ rí báyìí, ọ̀nà àbáyọ nìyẹn sá.
That is the way out.
Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ní Nàìjíríà.
All the religious in Nigeria.
Kí a tó lè rí adarí rere.
Before we can see the good leader.
Kí àyípadà tí ò à ń retí tó lè dé.
Before the change we are expecting should come.
A máa fi ara balẹ̀ wá Olúwa.
We must set ourselves in seeking the Lord.
A máa fi ara balẹ̀ gbàdúrà.
We must pray diligently.
Ó sì kéde àwẹ̀ já gbogbo Júdà.
Ṣé ẹ mọ̀ báyà ti ń kéde láti yọ ọjọ́ yìí?
We have been proclaiming since all this while.
Tó bá jẹ́ pé jìbìtì náà fẹ́ lù báyìí.
But if they want to do us,
Kí wọ́n máa ṣe miracle ìyà níbí.
if they are performing series of miracles, you would have been much in number than this.
Ẹ ti pọ̀ ju eléyìí. Ká ti ríran sí ààfin Déjì.
They would even have seen vision to the king Deji Palace about seven times.
Lẹ́ẹ̀bí méje. Ká ti ríran sí gómìnà lẹ́ẹ̀bí mẹ́sàn-án.
They would have seen vision to God about nine times.
Tàbí káwọn àjẹ́ fake kan ti máa kà bí.
All the fake witches might have been confessing.
Wọ́n ti máa sọ pé "Ah, èmi fẹ́ gbẹ̀mí ẹnìkan.
I want to kill somebody.
Mo fẹ́ pa ẹnìkan jẹ."
I want to kill somebody.
Ẹ ti káwọ́ ìyàmọ́ rí pé "Hey, àwọn àjẹ́ ló ń kà níbí."
She would have Lay your hands on your head. The witches are actually confessing.
Láì sí Olúwa níbẹ̀.
Without God,
Wọ́n fi ọkàn wọn sí àwẹ̀ àti àdúrà láti wá Olúwa.
they play their soul in fasting and praying in order to seek God.
Yes.
Júdà sì kó ara wọn jọ.
Júdà, bí àwa náà ṣe ṣe yìí.
As we are acting now, Judah gathered themselves together.
Júdà kó ara wọn jọ. Yes.
Láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa.
Nàìjíríà ní ìrànlọ́wọ́ báyìí báyìí báyìí.
Nigeria need help right now.
Mo sọ láti orí ìtẹ́ mímọ́ wá.
I speak from the throne of mercy.
Ìrànlọ́wọ́ tó máa gba orílẹ̀-èdè mi Nàìjíríà.
The help that will rescue Nigeria nation.
Olúwa máa gbérànlọ́wọ́ yẹn dìde.
For all.
Láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa.
To seek for help from God.
Ọ̀nà àbáyọ nìyẹn o.
That is the way out.
Kí àwọn ẹlẹ́sìn gbogbo kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
For all religious, they should go back to God.
Kí wọ́n bá lè máa sọ ọkàn Ọlọ́run fún àwọn ènìyàn.
So that they can actually turn the heart of God to man.
Kí ẹ̀rù bá lè padà sínú ìjọ.
So that the fear can actually come back to the church.
Ẹ padà síbẹ̀.
Go back there.
Ẹ yí padà.
Repent.
Kí ẹ̀rù Ọlọ́run padà sínú gbogbo ẹ̀sìn.
So that to the fear of God. To all the religious.
Ẹ rí i pé Nàìjíríà yóò tòrò.
See Nigeria Will move where that is the way out.
Ọ̀nà àbáyọ ni mo sọ yìí. Láì jẹ́ pé a wá ìbẹ̀rù Ọlọ́run rí.
Without us seeking the fear of God, every religion, the best president in the world, if he came to rule Nigeria, it's going to fail.
Gbogbo ẹlẹ́sìn. Kí president tó dáa jù lágbàáyé tó bá wá rule Nàìjíríà yóò fail.
President wo ló dáa jù l'Amẹ́ríkà?
Who is the best? Who is the best president?
Mi ò ní ká ẹ sọ eléyìí tó wà ń bẹ̀ yìí o.
Who is the best president in America?
Eléyìí tó bá mọ̀ tó rí pé ó dáa jù.
The one you thought is very good.
Kó wá rule Nàìjíríà.
If he should come and rule Nigeria, it's going to fail.
Yóò fail. Torí àwọn ẹni ibi ló kún orílẹ̀-èdè.
Because we have diverse of wicked people in this nation.
Àwọn tó máa ń jẹ́ kéèyàn lérò rere.
The people that actually allow you to have good vision and they will kill the fire of the good vision.
Tí ó máa ń pa iná èrò rere kú mọ́ni nínú. Àwọn akónilọ́gbọ́n jóná.
The people that wake
Àwọn ló ń ṣe ìjọba ìdílé ẹ̀.
They are the one that are ruling over your family.
Àwọn ló ń ṣe ìjọba ìlú.
They are the one ruling over the land.
Àwọn ló ń ṣe ìjọba orílẹ̀-èdè.
They are the one ruling over the nation.
Ẹ jẹ́ kí ìjọ Ọlọ́run padà sọ́dọ̀.
Let the church of God go back together.
Ìkejì.
The second one.
Àbí kí n dẹ̀ fún sọ pé ìkẹta.
Let me say the third one.
Kí a bá lè rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run.
For us to be favored from God, let's look for love.
Ẹ jẹ́ ká wá ìfẹ́ rí. Ẹnu ẹ̀yin bàbá mi díẹ̀ tí ẹ wà ń bí.
You, my little fathers here, please let's look for love.
Ẹ jẹ́ á wá ìfẹ́ rí. Mo lọ mínísà ṣọ́ọ̀ṣì kan lónìí.
I went to minister in the church today.
Bí ènìyàn kò yẹ kí n wà ń bẹ̀.
As man, I don't supposed to be there.
Bí mo ṣe parí ìṣọ́ òru.
After I finished the vigil, I went to Ikeji.
Ìkejì ni mo gbà lọ. Aago 10 mo ṣẹ̀ ń kúrò lẹ́kejì.
By 10 a.m. I was leaving Ikeji and I rushed down here.
Mo dẹ̀ sá débẹ̀. Mo ẹnìkan sọ mi pé prophet ọmọ mi kan nílùú òyìnbó.
Someone told me he's a prophet in abroad.
Ó bá mi sọ ó ní daddy please rest.
He said, Daddy, please.
Mo ní tí mi bá lọ bẹ̀ yẹn wọ́n ṣáà jẹ́ ń yọjú síbẹ̀ ń ṣe.
I said, if I didn't go there, let me just go there for just a minute.
Mo ti yọjú bẹ́ẹ̀ yẹn.
And I've gone there.
Wá ìfẹ́ rí sà.
Look for love, sir.
Ọ̀pọ̀lọpọ̀ yín bàbá tẹ́ wà bí ìfẹ́ lẹ ní.
Most of our fathers say you have love, but the love is not enough.
But ìfẹ́ yẹn ò tó. Ìyà ìbá máa máa jẹ wá lórílẹ̀-èdè torí ìfẹ́ tó sọnù ni o.
We have been suffering in this nation because of the love that is lost.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé níparí bí àlàáfíà bá máa dé bórí Tó máa wúlò.
I told you that finally, if there is going to be peace on this nation, and you're going to be useful, the president that is going to be useful, the senator that will be useful, governor that will be useful, the lawyer that will be useful.
President tó máa wúlò, senator tó máa wúlò, governor tó máa wúlò, lọ́ọ̀yà tó máa wúlò, O ò gbúdọ̀ tẹ́tí sí ẹ̀gàn rẹ tí wọ́n ń pa nípa rẹ tàbí ogun tí wọ́n ń kà sí Ọlọ́run.
You must not listen to your hypocrisy. The mockers, all the battle they count against you.
Màmá wòlíì, má tẹ́tí sí ìṣòro tí wọ́n ń kà sí ọ lẹ́sẹ̀.
Mommy prophetess, don't even mind the problem they are counting against you.
Ajínrere obìnrin, má tẹ́tí sí ẹ̀gàn tó ń pa nípa rẹ.
The lady evangelist, don't even listen to the reproach they are
Kí o lè dé ibi tí ò ń lọ sí.
Ẹ jẹ́ ká wá wo nǹkan kan bẹ̀ yẹn o.
because of your Let's check something there.
Nehemiah chapter 4.
Nehemiah chapter number 4.
Nehemiah chapter 4.
Nehemiah chapter 4.
Ẹ irú eléyìí tí Nehemiah ò tẹ́tí sí lélẹ́yìí.
The one Nehemiah does not listen to.
Nehemiah chapter 4 verse 1 and 3.
Ó sì ṣe nígbà tí Sanbalati gbọ́ pé àwa mọ odi náà.
Ó sì ṣe.
Ẹ máa rí pé odi Nàìjíríà máa ṣe é mọ́ o.
You see the nation, the wall of Nigeria will be That is the truth.
Òótọ́ ni mo sọ fún ẹ. Tó bá máa di 2023.
By the year 2023, go and write it down.
Ẹ lọ kọ́lẹ̀ sí 2027.
To 2027,
Àwọn ìrọ̀rùn kan tí ẹ ò rí rí.
some ease that you have never experienced.
Àwọn ará òkè òkun.
The people from abroad, they will come back to Nigeria and they will come to seek the face of God.
Wọ́n á padà wá Nàìjíríà. Wọ́n á wá máa wá ojú Olúwa. Wọ́n á prefer láti máa gbé Nàìjíríà.
They will prefer to live in Nigeria.
Wọ́n ló rò pé bó ṣe máa rí lọ lélẹ́yìí.
I thought this is God The Lord told me that He's going to pass through this land again.
Olúwa sọ fún mi wípé òun máa padà la ìlú ìjà. Kò lè máa rí lọ bí eléyìí.
He cannot continue this way.
So gbogbo ẹ̀yin tí kì í sọ rere fún Nàìjíríà.
As many that are not pronouncing good things about Nigeria.
Orílẹ̀-èdè tí Ọlọ́run dá jù láyé.
The nation the Lord has blessed most in this world, Nigeria is one of them.
Nigeria wà lára wọn. Ibi tẹ́ wá ń kọpí.
And where the places you are called,
Mo rí orílẹ̀-èdè mìíràn tí ò ju 5 million.
I see a nation that are not more, their population is not more than 5 million.
Tí ò ju Èkó.
They are not more than Lagos.
Tàbí tí ò tó Èkó.
They are not even up to Lagos.
Báwo la ẹ ṣe máa compare àwọn pẹ̀lú Nàìjíríà?
How would you be comparing them with Nigeria?
Níbi tí 2 million, 200 million wà.
Where we have about 200 million population.
Nehemiah orí 4 ẹsẹ̀ 1 àti 3.
Ó sì ṣe.
Yes.
Nígbà tí Sábálátì gbọ́ pé àwa mọ odi náà, inú rẹ̀ ru.
Sanbalati gbọ́ pé a mọ odi. Inú ẹ̀ ru.
Ó sì bínú púpọ̀.
Ó bínú púpọ̀.
Ó sì ń gan àwọn ará Júdà.
Ó ń gan àwọn ará Júdà.
He was mocking the Jews.
Ó sì sọ níwájú àwọn ọkùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé, kí ni àwọn aláìlera Júdà wọ̀nyí ṣe yìí?
Ó sọ pé Kí ni wọ́n ń ṣe yìí?
What are they doing?
Kí ni?
What is it?
Irú eléyìí tẹ́ ẹ sọ fún Mímíkò.
The one you told people.
Kí ló ṣe?
What did he do?
Irú eléyìí tẹ́ ẹ tún sọ fún Akérédolú.
The one you are telling and telling Akeredolu.
Irú eléyìí tẹ́ ẹ sọ fún Goodluck.
The one you are telling to Goodluck.
Irú eléyìí tẹ́ ẹ tún sọ nípa Buhari báyìí.
The one you are talking about Buhari now.
Irú ọ̀rọ̀ wo náà ò sọ fún wọn rí?
What kind of word have then have they not tell them?
Wọ́n ó ha dá fún ara wọn bí?
Ṣé wọ́n máa da fún ara wọn kà á síwájú?
Wọ́n ó ha rúbọ?
Ṣé wọ́n máa rúbọ?
Wọ́n ó ha ṣe àṣeparí ní ijọ́ kan?
Ṣé ẹ rí bá ṣé wọ́n lè parí ẹ̀ lọ́jọ́ kan?
Can they finish the building one day?
Bẹ́ẹ̀ Nàìjíríà lè parí.
And yet Nigeria can be settled.
A lè fix Nàìjíríà padà.
We can fix Nigeria.
Tí irú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n yìí bá dé òkè.
If you, the philosopher, get to the top.
Agbára tí ó mú ọ dókè.
Power that will take you to The top.
Tó a fi tún orílẹ̀-èdè yìí ṣe.
That will make you fix this nation.
Agbára tí ó mú ọkọ ẹ̀ dé òkè.
Power that will take your husband to the top.
Agbára tí ó mú ọmọ rẹ dókè.
Power that will take your child to the top.
Agbára yẹn máa wọnú ayé ẹ lọ.
Power will possess your life.
Ó ń gàn wọ́n. Yes.
Mocking them.
Wọ́n á mú òkúta tí a ti sun láti inú òkìtì sọjí. Tòbáyà ará Ámónì sì wà ní etí ọ̀dọ̀ rẹ̀. Ó sì wí pé, èyí tí wọ́n mọ gidi.
Ó wí pé, Eléyìí tán mọ gidi gan.
Bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn ún.
Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ó fi odi tán fòkúta mọ, ṣé ẹ rí kó pẹ́ tí ìbàjẹ́ ti wà.
The wall they are building with bricks.
Ó ní bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn,
It has been long
Yóò tilẹ̀ wó odi òkúta wọn
ó máa wó odi. Ẹgbọ́n, ṣé kọ̀lọ̀kọ̀lọ̀ lè wó odi òkúta?
If the fox goes up, can the fox build down the wall?
Wọ́n bá ṣe títì fún yín, ẹ̀ ní kò dáa.
When they make road for you, say it's not good.
Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ rẹ̀ ò dáa lóòótọ́.
So most of them, they are not good.
But pọ́njà kan ti ṣe díẹ̀.
But for them to have just done little.
Pásọ̀ tó gbàwẹ̀ àtàdúrà.
The pastor that fast and pray.
Wàá ní lára pé kò gbàwẹ̀ tó. Ṣé pásọ̀ yẹn jẹ́ áńgẹ́lì ni?
And you will be frustrating them that they are not fasting enough. Are they angels?
Wọ́n ní bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gun ara ẹ̀, yóò wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́.
Even if the fox should climb the wall, it's going to pull down.
Irú wọn náà pọ̀ ní Nàìjíríà.
We have drivers of people like that in Nigeria.
Irú Sanbalati àti Tòbáyà.
We have the people like Sanballat and Tobiah.
Ẹ máa gbàdúrà lálẹ́ yìí.
We're going to pray tonight.
Olúwa kó tilẹ̀kùn mọ́ Sanbalati àti Tòbáyà Nàìjíríà.
That the Lord should shut the door against Sanballat and Tobiah of Nigeria.
Àwọn tí ò ríran rere sórílẹ̀-èdè yìí.
People that not see good vision about this nation.
Àwọn tó jẹ́ ibi náà rí sórílẹ̀-èdè yìí.
They are the one that see evil about this nation.
Gbọ́ Ọlọ́run wa.
Gbọ́ Ọlọ́run wa.
Nítorí àwa di ẹni ẹ̀gàn.
Ṣe ibi tá a ti fẹ́ ké pe Ọlọ́run yẹn.
This is the area one of God.
Wọ́n ní gbọ́ Ọlọ́run wa.
Listen, our God, because we have been mocked.
Nítorí tí àwa di ẹni ẹ̀gàn. Ẹ wo bá ṣe ń gàn wá báyìí.
That the way they are mocking us.
Mo débì kan ní Jerusalem.
I got to a place in Jerusalem.
Orúkọ tó máa ń fún wa.
The name they give us.
Wọ́n á ní Nàìjíríà bye bye bye.
Nigeria, bye bye bye.
Kì í ṣe wọ́n juwọ́ sí wa o.
As a bye bye bye.
Bye bye bye.
Mara, Mara, Mara.
N tó fẹ́ n tó pọ̀ jù la máa rà ní Jerusalem.
We normally buy the poorest thing in Jerusalem.
Mi ò ṣeré o.
I'm not joking.
Aṣọ tó bá rà ní Jerusalem.
The cloth you buy in Jerusalem, The one they You cannot wear it for 2 years.
Irú eléyìí tán máa ń kó báyàn lóòótọ́ yìí. O lè wọ̀ fún ọdún 2. Yóò ti bẹ́.
It's going to because it's going to be cheap.
Torí ó máa cheap. Ti Nàìjíríà míì máa last jù.
And some of Nigeria made is going to be last.
Wọ́n wá fún wa ní award.
And they give us an award.
A gbà ní Mecca, a gbà ní Nàìjíríà.
We receive in Mecca.
Àwọn tó máa ń kérò lọ sí Jerusalem jù.
The people that take people to the Jerusalem most.
Mo wà ń bẹ̀ lọ́dún kan.
I was there one year.
Fún president President yẹn kọ́ ló mú mi lọ o.
And they gave the award. It is not the president that take me I go on my own.
Èmi dá lọ ní o, but wọ́n wá bẹ̀ wá.
And they beg us that all of us should welcome our president.
Pé kí gbogbo wa jọ welcome president wa. Ẹ̀nà wa gbé award fún president wa.
And he was given the award.
Wọ́n ní àwọn orílẹ̀-èdè tó wá sí Jerusalem.
Said the nation, the country that come to Jerusalem most.
Tó ohun tó túmọ̀ sí ni pé àwọn tó waste owó wọn jù.
That means those who waste their money the most.
Tó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ mímọ́ ni.
Even if it's a holy land,
Pé ẹ jẹ́ number one.
You are number one.
Inú gbogbo wa náà dùn lọ.
And we are happy.
Torí pé ibi tí ìran wa kéré mọ́.
Because that is the level of our vision.
Ṣé ẹ rò pé àwọn iná ò lè wá?
Do you think those people cannot come?
Wọ́n lè wá Nàìjíríà.
They can swear come to Nigeria.
But ìgbà tí a ò rí àwọn tó láfojúsùn.
But why we don't have the people that have focus?
Ohun tá à ń wá lọ ìlú òyìnbó wà.
What we are actually looking for to abroad is here.
Pẹ́ Ọlọ́run ó dá sí.
The Lord will attend to it.
Ẹ jẹ́ ká ó ní Olúwa rántí.
The Lord remember.
Ẹ̀gàn yìí ti pọ̀ jù.
This reproach is
Ìwé Àìsáyà ẹ káyọ̀ kan yẹn sí.
Kí wọ́n kí ó sì da ẹ̀gàn wọn sí orí ara wọn.
Wọ́n da ẹ̀gàn wọn padà sórí wọn.
Come and place their reproach upon their own head.
Ó tiẹ̀ ti tó Isaiah chapter 52.
Isaiah 52.
Mo ti parí nìyẹn o. 52 1 to 3.
Isaiah 52, 1 to 3.
Lẹ́yìn ẹ̀.
Jí, jíjí, gbé agbára rẹ wọ̀. Ìwọ
Nàìjíríà náà ń sọ̀rọ̀ nípa ìyẹn o.
We're talking about Nigeria.
Nàìjíríà, jí lónìí.
Nigeria, awake today.
Gbé agbára rẹ wọ̀.
Put on your strength.
Síónì, gbé aṣọ ògo rẹ wọ̀.
Ìwọ Síónì. Ó ti orílẹ̀-èdè yìí ti láṣọ ògo rí.
This nation has once had the garment of glory.
Ẹ̀yin ọmọ CAC wà bí ẹ juwọ́ yín kí rọ́wọ́ yín.
All the CAC members here, wave your hands, you are much in number.
Ẹ tiẹ̀ pọ̀ díẹ̀. Ó yẹ kẹ́ ẹ nírònú lónìí o.
You ought to have a thought today.
Nígbà kan tó bá ń wá iṣẹ́, wọ́n máa ń gba school cert àti primary six sí iṣẹ́ ní bank.
Sometimes ago, if they are looking for job, a school cert and primary six, They do employ them in bank.
Tó bá jẹ́ ọmọ CAC.
If it's a CAC member, because they know you are the faithful of truthful people.
Torí wọ́n gbà yín sí olóòótọ́ nígbà yẹn. Ṣùgbọ́n ògo yẹn ṣí.
But the glory has moved.
A fẹ́ dá padà báyìí.
We want to restore it now.
Tó bá lọ wájú ọmọ Nàìjíríà, tó bá dé lu òyìnbó, check tán máa check á pọ̀.
If you say you are in Nigeria, when you get abroad, they're going to check you very well, thoroughly.
Jí, jí, jí.
Awake, awake.
Agbára rẹ wọ̀. Yes.
Put on your power.
Ìwọ Síónì.
Ìwọ Síónì.
Gbé aṣọ ògo rẹ wọ̀, ìwọ Jerúsálẹ́mù.
Gbé aṣọ ògo rẹ wọ̀, ìwọ Jerusalem.
Put on your
Ìlú mímọ́.
Ìlú mímọ́.
Nítorí láti ìgbà yìí lọ, aláìkọlà àwọn aláìmọ́ kì yóò wọ inú rẹ̀ mọ́.
Láti ìgbà yìí lọ, Aláìkọlà sórí tí Nàìjíríà bá ti da, ó di àṣẹ àti májẹ̀mú.
If the nation Nigeria become This become authority and covenant.
Ẹni ibi kò tún darí wa mọ́ lórílẹ̀‐èdè yìí.
No evil man will ever rule us again in this nation.
Òótọ́ ló gbọ́ yóò.
That is the truth.
Ní ìjọba tó ń bọ̀ yìí, àwọn ẹni ibi ò ní darí ìjọba yìí.
In this coming regime, no unrighteous fellow will rule us again.
Ondo State, ẹni ibi ò ní darí ìjọba yìí.
No evil man will rule in those state again.
Yes.
Gbọ́n èkuru kúrò ní ara rẹ.
Now, já lọ sí Isaiah 62.
Isaiah 62.
Isaiah 62 verse 8 to 4 to 12.
Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra. Lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ̀ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ̀ mọ́.
Jẹ́ àdúrà ni o. Yes.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu wáìnì rẹ̀.
Àwọn ọmọ àjòjì kò ní jẹ ọrọ̀ Nàìjíríà mọ́.
Èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún.
Èmi àtẹ̀yìn ló máa wá máa jẹ ọrọ̀ Nàìjíríà.
We are the one that will eat the Because you love this nation.
Torí pé o fẹ́ orílẹ̀-èdè yìí. Ó jẹ ọrọ̀ orílẹ̀-èdè yìí.
Eat the treasure of this land.
Ọmọ rẹ yóò jẹ nínú ilẹ̀ orílẹ̀-èdè yìí.
Your children will eat the treasure of this land.
Yes, ká yọ kan sí.
Ṣùgbọ́n àwọn tí ó sá.
Jẹ́ kán bá wa kà á láti bẹ̀rẹ̀ bọ̀dá ẹ ti lọ. Yes.
Ṣùgbọ́n àwọn tó ṣàjọ yóò jẹ ẹ́, wọ́n ó sì yin Olúwa, àti àwọn tí kójọ yóò mu nínú ààfin mímọ́ mi.
Ó ti tó.
That's enough.
Ẹ̀yin tí ẹ bá ṣàjọ.
Those of you that gather, the Lord said He's going to eat.
Olúwa ló sọ bẹ́ẹ̀ pé ó jẹ́. Ohun tẹ́ ẹ bá ti nawọ́ sí ní Nàìjíríà ní ọdún yìí, ó máa bọ́ sí fún yín.
Whatever you stretch your hands to this year, It's going to work for you.
Ẹ dìde dúró, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Rise your feet, let's go to pray.
Na àsíá yẹn sókè.
Raise up the flag.
Mo sọ fún yín pé orin yẹn a fẹ́ tukọ̀.
I told him we're going to sing the song.
Rìn jáde kúrò nínú iṣẹ́ àbáyé.
Come out from the ship.
Bóyá iyè rẹ̀ ṣí báyìí.
Maybe you understand.
Ó yẹ kó o lè kọ orin yẹn.
You should be able to sing that song.
Ṣé o rí mo sọ fún ẹ pé mo ní màá wọ aṣọ tuntun?
I told him I'm going to put on a new clothes.
Mo dẹ̀ wọ aṣọ tuntun yẹn.
And I'm putting on a good clothes.
Torí pé ìlú mi lélẹ́yìí.
Now this is my nation, my country.
Gbogbo orílẹ̀-èdè tí mo lọ.
All the nations of the world have traveled.
Ọ̀gá, kò síbi tó dàbí orílẹ̀-èdè.
There is no place like Nigeria.
Tẹ́ bá dé àwọn orílẹ̀-èdè mi, ẹ sọ fún Nàìjíríà.
When you get to other nations, you're going to cry for Nigeria.
Ata tó máa wù nílẹ̀ ẹlẹ̀ níbí.
The pepper that's going to those people, they labor, they love before they get it.
Àwọn yẹn ń ṣe wàhálà kó tó wù. Ilẹ̀ Jerusalem bí ilẹ̀ òkúta ni wọ́n ń gbin nǹkan sí.
The Jerusalem, they were planting their crops on the rocky.
Wọ́n ó ní àwọn fertilizer tí wọ́n máa fi
A sand land. There are some fertilizer they're going to put.
bọ̀ ní oko tiwa.
But in our own land, they don't use fertilizer.
À ń lo fertilizer. Ní orílẹ̀-èdè kan lánàá, -13 ní òtútù ní Finland, minus 13.
Yesterday, -13 is the cold in Finland. -13.
Ibẹ̀ lẹ́yìn ti wà nínú ooru.
And that is where you are in heat.
Tẹ́ bá dé Dubai, heat tó máa jáde tó bá bọ́lẹ̀ nínú wàá bẹ́ẹ̀ sá padà.
When you get to Dubai, the heat that will come to you while you come from the airport, you will almost run back.
Nàìjíríà, Olúwa regulate ohun gbogbo tó wà bẹ́ẹ̀.
Nigeria, the Lord has regulated everything.
Ẹ̀ ń pọn epo bí ẹni pọn omi.
You are fetching oil as if it's fresh water.
Ọ̀jọ̀gbọ́n dìde mẹ́.
And we are having knowledge, but the darkness has taken over.
Ṣùgbọ́n òkùnkùn gbàjọba. Ẹ nà sókè, orin yẹn a fẹ́ kọ́.
Raise it up.
Ìgbà mẹ́ta la máa kọ́.
Wanna sing the song? Gonna sing it three times.
Tó bá jẹ́ pé ohun tí mo ṣe mọ lónìí lélẹ́yìí, mo ti fulfill.
If it is this what I've done today, I fulfilled.
Ẹ nà sókè.
Raise it up.
Ọ̀ya, ẹ̀yin akọrin.
Kristi kíjọba rẹ dé.
Kristi jọba rẹ̀ dé.
Kí àṣẹ rẹ bẹ̀rẹ̀.
Kí àṣẹ rẹ̀
Fọ̀pá irin rẹ fọ́.
Fọ̀pá irin rẹ̀ fọ́.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀. Gbé àsíá yẹn sókè dáadáa kó kọrin yẹn tayọ̀tayọ̀.
Raise the flag and sing the song with joy. Ìjọba ìfẹ́ dà.
Ìjọba ìfẹ́ dà.
Àti tàlàáfíà.
Àti tàlàáfíà.
Gbàwo ní ìríra
Báwo ni ìríra
yóò tán bí tọ̀run?
Tí yóò tán bí tọ̀run?
Àkókò náà á dà.
Àkókò náà
Tọ́tẹ̀ yóò parí.
Tọ́tẹ̀ yìí ó parí.
Ìkà àti ìrẹ́jẹ.
Ìkà àti ìrẹ́jẹ.
Pẹ̀lú ìfẹ́kùfẹ́.
Pẹ̀lú ìfẹ́kùfẹ́.
Olúwa jọ̀ọ́ dìde.
Olúwa jọ̀ọ́ dìde.
Wánú agbára Fún àwa tí ó ṣàfẹ́rí rẹ̀.
Tí ó ṣàfẹ́rí rẹ̀.
Ẹni tí ohùn rẹ̀ bá gòkè jù.
Person the voice go up the more.
Ní 2019.
The year 2019.
Ìran rẹ̀ máa la ayé já.
Your vision will saturate the world.
Ẹ na àsíá yẹn sókè.
Raise the flag up.
Ẹ ó pe orúkọ Jésù.
Call Jesus.
Ní ìgbà méje. Ó yá, one, two, go.
Orúkọ Jésù.
Ẹ nà sókè.
Raise it up.
Olúwa ṣàánú fórílẹ̀-èdè yìí.
Lord, have mercy on this nation.
Àṣìṣe àwọn adarí wa.
The mistake of our leaders in the religion.
Nínú ẹ̀sìn. Olúwa ṣàánú.
Lord, have mercy.
Gbogbo àwọn ẹlẹ́sìn lórílẹ̀-èdè Nàìjíríà.
All the religious people in Nigeria.
Àṣìṣe àwọn adarí wa.
Ah, mistake of the leader.
Ẹ nà sí òkè dáadáa o.
Raise it up properly.
Olúwa yọ́nú sí wa.
Lord, have compassion
Ó yá àdúrà náà.
Àdúrà náà ni kẹ́ ẹ máa fi ran.